Saying? Do you hear what the Spirit is saying? I can see what you're doing. I can tell that you're trying. I can see what you're doing. I can tell that you're trying. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ kò sí, fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ohun àsọtẹ́lẹ̀ kì máa ń parọ́. Ìyẹn ẹ̀rọ tó bá wise. Hush, listen now to what the Spirit is saying. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o.
Hello ma, ẹ káàsán ma. Yes ma. Ṣebí ológì ló ń sọ̀rọ̀? Àẹ́kújọ́ mẹ́ta ma. Ma? Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀? Mami kú àbí wọ́n sick? Ẹ́ wọ́n kú kẹ̀? Ah. Máa pè yín padà mà, máa pè yín padà ń sìn, mò ń bọ̀. Yes ma, yes ma, máa pè yín padà, ẹ ṣé ma, máa pè yín padà ń sìn ma. Yes ma. Àbígbà tán kú last.
Ẹ rẹ́rìn. But mummy kò funny now. Wọ́n ní màmá yín kú. Not just anyhow person o, your mother. Ẹni tó yẹ pé òun ló da ẹ̀jẹ̀ lé yín lórí, kì í ṣe pé relative yín kan tẹ̀ mọ́ níbì kan kú. Ẹ dẹ̀ ń rẹ́rìn. Ah, it's not done. Ẹ ti ẹ̀ feel so bad. Ẹ ti ẹ̀ ṣáájú èèyàn.
Tí n bá jó, tí n bá gbàdùn, ó jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni o.
Torí kí ni?
Ah, ṣé orí àwọn tó ń pè ya mi lájẹ, wọn ò parọ́ rárá o, wọn ò jẹ̀bi o, mi dá wọn lẹ́bi. Àwa mẹ́fà níyá mi bí, wọ́n pa wọ́n ku ẹyọ kan ni, èmi kan ṣoṣo tí mo kù yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run Àwẹ̀ àti àdúrà. Ó wá ní kí n má dunnú. Ó ní kí n má gbàlù, kí n má jò. Ah, jọ, kí ni kí n ṣe? Ah, àfi bẹ́ẹ̀ o. Màámi.
Listen now to what the Spirit is saying.
Clara dà?
Mi ò mọ nǹkan tó dé bá wọn, wọ́n wà ní room grandma tó ń sunkún, tó ń wà ẹkún mu bí egbére ń bẹ̀.
What kind of rubbish is this? Ṣé ó fẹ́ bá wa lẹ́kọ̀ọ́ ni àbọ̀bọ̀ yóò mọ̀ pé mo ní nǹkan ṣe lẹ́kọ̀ọ́ ni? Wàá fẹ́ Èkó jìnnà, ó mọ̀nà Èkó dáadáa, kò sí problem, yá jálẹ̀ á bá mi lẹ́kọ̀ọ́ ni.
I can see what you're doing. I can tell that you're trying. I can see what you're doing. I can tell that you're trying. Tí wọ́n sí ẹ̀rẹ̀ kò sí fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ohun àsọfẹ́lá kì máa ń gbọ́. Ìyẹn tó bá wá. Listen now to what the Spirit is saying.
Màámi, èmi náà máa yò ń tẹ ẹjẹ́ àjọ tayò o. Màámi.
O ò lè bá mi ta, ẹlòmíì bá mi tayò yìí. Sórí àsìkò tí tínú mi bá fẹ́ ṣe bí alẹ́ èdùn jìmọ̀ ohun tí ń ta o lèmi gbáyò yìí síta, ẹlòmíì bá mi ta, èmi nìkan mo ń dá nǹkan mi ta. Kódà ọfẹ́ tóbi lọ́wọ́ mi jù ẹ lọ. Ẹlòmíì bá mi ta o.
Rílẹ̀ àbá ló ṣe ń ṣe báyìí.
Àyìndé iná ìdí gbogbo nǹkan náà máa bá yín ṣe. Ẹ dáhùn. Gbẹ́sẹ̀ sókè.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Báwo ni? Báwo ni everything? Báwo ni dé yín? Kó tó ní bẹ̀rẹ̀ bọ̀.
Ah, mummy, ẹ ṣé wọn, thank you.
Ó rẹ̀ mí.
But mummy, why now? What type of Clara máa ra nǹkan fún every time, every time, every time? Títí tí bá béèrè owó lọ́wọ́ yín gan ẹ̀ ní fún yín, tó bá béèrè ẹ̀ máa fún. Why now?
Ó ní kí n bọ̀ ra nǹkan yẹn bọ̀ láàárọ̀, ipò òun ní ìdẹ̀ má wọrí tó bá dọ̀la.
Ṣé wo ti ẹ̀jẹ̀ gbẹ́ ẹ̀ ni?
Mummy, thank you. O ṣé, o ṣé.
Tókunbọ̀, Tókunbọ̀.
Mummy, ẹ̀wọ̀ ẹja wọlé.
Kí lẹ ṣe, kí lẹ ṣe bí ń pa mí?
Tókunbọ̀, so ìwọ ọmọ bá ṣe ń pèèyàn àbí?
Wo, má bínú, má bínú. Ó mọ̀ pé mò ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Láti bàtà ti strike by mo ò balance mọ́. Mo ẹ dúró sínú ilé yìí, mo kàn orí a lot of things lórí mi ń rò, so kò jẹ́ kí n wà ní proper mind mi láti mọ àwọn tó yẹ kí n pè, má bínú.
Ó tiẹ̀ ti sú èmi gan. Kọ́ tiẹ̀ call off strike yẹn.
Àbí every time wọ́n máa ṣe meeting, we are trying to reach, we are trying to reach an agreement, we are trying to, ó ti sú mi.
Dúró náà, Tókunbọ̀. Ṣé o tún ra ayò sílé ni?
Ráyò. Ok, ṣáyò ọlọ́pọ́n.
Eléyìí, of course.
Ah, no. Ẹ̀gbọ́n mi ló gbé ní bàtà lọ sí abúlé ní yàrá grandma. Ṣé wọ́n máa ń play ni?
Mo mọ̀ play dáadáa.
Ẹ̀ẹ́n, dáadáa. Àbí wọn náà mọ̀?
Èmi kẹ̀.
Ṣé wo mọ̀ play ni?
Èmi.
Kúrò fún mi kó jẹ́ play.
Èmi.
Ẹ kò wá kọ́ṣẹ́ ńgbà yẹn. Ẹ jẹ́ ká kọ́ ẹ.
Ẹ máa play, èmi á máa ṣe referee yín.
Ó lè ṣe referee náà àbí?
Èmi náà tiẹ̀ dá. Ó jẹ́ wá kọ torí ọjọ́ iwájú.
Kò ní ìdìṣẹ́.
A lè sọ lè lọ sí kinní kan ní kẹwàá play ayò ọlọ́pọ́n.
Bó ṣe wù
Wọ́n lòun lè máa fi ṣe final, wọ́n fi máa mú final winner.
Kò di dandan.
Bá fọkọ̀, ẹ bá bẹ̀.
Ọ̀nà kan ní ṣe a máa ṣe nǹkan míì.
Gbogbo nǹkan tẹ́ ẹ kó mọ̀ ṣe lélẹ̀.
A máa ṣe nǹkan míì.
Èèyàn bíi tiẹ̀ kọ́ ni wá.
Àbí Snapchat.
Kó máa ya picture, kó máa slay.
Nǹkan tẹ́yẹ̀ wá wọ̀n ṣe ló máa ń pọ̀ jù náà rẹ ni.
A máa lọ ṣeré kéré. Ọ̀yá. Màá nà ẹ́ ní Wà délé o.
Máa kọ́ṣẹ́ o.
Ah. Aṣọ tiẹ̀ lé pẹ̀lú gbogbo ẹnu ẹ.
The game ṣì ń lọ náà.
Ìṣe pé mo cheat ẹ̀.
Yàtọ̀.
Màá nà ẹ́ wà délé o ní lè jẹun.
Ọ gbogbo ẹnu ẹ.
Kí ló dé? Mo ṣáà ṣì better ẹ̀.
Ọ ó mọ̀ kí mi ò mọ̀ ń pè, mo ti sọ tẹ́lẹ̀.
Tókunbọ̀.
Yeah.
O ti win nìyẹn náà.
Game over nìyẹn. Game over. Ó rò pé mò ń bá ẹ ṣeré nígbà tí mo ní.
Ó padà nù ẹ́ ṣe léṣe.
Jẹ́ kí n nu ẹlẹ́yọ̀ kan sí. Má worry. Ó jẹ́ 2-0.
Tókunbọ̀.
Kí ló ṣe?
Ó dàbí ẹni pé orí fẹ́ máa fọ́ mi.
Orí wo ló ń fọ́? Àbí torí pé ó ti nù ẹ́?
Ara yìí máa ń gbóná. Orí ti
Orí kankan ò fọ́ fílẹ̀.
Mi tẹ gẹ́tà ara mi mọ́.
Eléyìí ò ṣe orí fífọ́ o. Eléyìí ò kì í ṣe orí fífọ́.
Ah, bóyá kí n máa lọ lẹ́gbàá ẹ̀. Ó kí ló wá sáré ṣe mí nísìnyí?
Bá kọ́ àwọn ní pé bóyá ń bọ̀.
Bóyá èmi náà máa
Ìwọ tẹ̀lé sódà kọ́ gbogbo tí màá pé mo gbóúnjẹ kaná.
Àjọ máa lọ. Ó yá, àbí?
Pẹ̀lẹ́.
Ṣé mo máa lè gbé báàgì?
Ọ̀rẹ́ àti bàjẹ́. Kílẹ̀ tó kọ̀ ṣùkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́. Àníkàjẹ́ kúrú kó tán. Ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́.
A gbọ́ wípé ọ̀dọ̀ ni Ọlánìkẹ́ wà ní bíbá lánàá kó tó di pé ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìdí nìyẹn tá a fi wá síbí báyìí láti wá ṣèwádìí wò, ká dẹ̀ béèrè one or two things, nǹkan tó really ṣẹlẹ̀ nígbà tó wà níbí báyìí lánàá.
Lóòótọ́ ni pé ó wá sílé ọ̀dọ̀ wa. In fact, a jọ play ayò ọlọ́pọ́n for a very long time ni.
Kò pẹ́ ló ní orí fọ́ọ̀n fóun fi máa lọlé.
And to my surprise, wọ́n ń pè wá láàárọ̀ yìí, wọ́n sọ pé ó ti ṣaláìsí.
Ó mà wá ga ọ, ikú ò tiẹ̀ mọmọdé mọ́. Ah, kọ́lọ́n fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín lánàá yẹn kò jù báyẹn náà lọ? Ó wá síbí báyìí, ẹ dẹ̀ jọ play ayò ọlọ́pọ́n, ó dẹ̀ lórí ń fọ̀hún, kò dẹ̀ pẹ́ ó dẹ̀ lọ. Ok, àwa máa máa lọ, but a máa tẹ̀síwájú nínú ìwádìí wa. A bá tún ní àwọn ìbéèrè míì tá a fẹ́ bi yín, a máa jẹ́ kẹ́ mọ̀.
Má bínú, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Clara lorúkọ mi.
Clara. Anyway, Yomi lorúkọ tèmi. Mo notice pé mo ní kẹ́ wọ lélẹ̀kùn ẹ̀fẹ́ wọnú mọ́tò, ṣé kò sí?
Mo mọ̀ pé kí n má fi tèmi disturb yín ni, and then again, ẹ mọ̀ torí condition ẹsẹ̀ mi, ẹlòmíì ojú lè máa tì pé kọjọ máa rí wa papọ̀, something like that.
Ẹ fọ́ ní sà. Ẹ bí pé ọ̀tọ̀ nìkan tèmi rò pé máa sọ. Gbogbo máa sọ̀rọ̀ pé bóyá torí àwọn guys tó wá ń ta tó máa ń gbé àwọn ọmọbìnrin tọkọ̀ máa lọ lù wọ́n ṣe nǹkan tó wù wọ́n. Gbogbo àkọ́ tó ń bá yín lẹ́rù tẹ́lẹ̀ nìyẹn. Ẹ wá ń complain pé bóyá torí ẹsẹ̀ yín pé ah, kí ni nǹkan tó ṣe ẹsẹ̀ yín? Ẹ wò, ṣe fẹ́ gbọ́, àbúrò tán bí lé mi gangan gangan, bẹ́ẹ̀ ṣe ń rìn gangan gangan ló ń ṣe nínú family wa, òun dẹ̀ la máa ń take care jù.
Wow. Ah, well, ẹ̀yin nìyẹn ọkọ ẹlòmíì àti mú mi lọ́rẹ̀ẹ́ obìnrin gan ó lè ká tó wá sọ pé ọ̀rẹ́ ọkùnrin.
Ẹ wò, ẹ má yẹ ká máa gbọ̀rọ̀ ibẹ̀ ní ìgbàgbọ́ tí ibo níbi tẹ́ ń lọ gangan gangan?
Ẹ mo fẹ́ lọ jẹun ní eatery kan down the road.
Eatery lẹ́ ń lọ àbí? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Ẹ ṣé, thank you.
You're welcome. Clara, mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ pé I love you.
I love you.
I love you more. Màá pè tí má délé.
Má sọ fún mi pé ò wọlé o.
Babe, màmá wọlé lọ́jọ́ mi, but for today, má jẹ́ kí n wọlé.
Just call me when you get.
Mama. Take care of you.
Ewu kú lára ọmọ yìí, ìwọ náà máa kú ṣá, ọmọ yìí máa kú ṣá. Ikú ló ń tó lẹ́lẹ́ ẹlẹ́yìn yìí, ikú láì náà tẹ́lẹ̀ lẹ́yìn kò dá mi lóhùn. Ewu kú, ewu kú, ewu kú, ewu kú, ewu. Sọ́bọ̀ rẹ̀ ọ́ tutù ọwọ́ yín kùnú rẹ̀.
Is anybody home? Ní tó ṣílẹ̀kùn ìbomi yẹn báyìí. Ta ló wà nílé? Okay. Ah, ah. Ayọ̀ ọlọ́pọ̀n yìí. Ah, ah, ayọ̀ ni mo fi ṣeré lélẹ́yìí.
Ah, Yomi.
Ah.
Gbọ́dọ̀ dédé.
Ẹ̀jẹ̀ bí mo ti ń pariwo ta ló wà nílé látàrọ mi lẹ́yìn bọ̀ ìgbódà mi ló wà tẹ́lẹ̀.
Ó òkè mo wà, mi ò gbọ́.
Ìdẹ̀ sílẹ̀kùn lẹ̀ kó dágbé sílẹ̀kùn lẹ̀ náà.
Ó ń dá mi lóhùn.
Báwo dẹ̀ ni?
Ah, ṣé ó máa yọ ọlọ́pọ́n play?
Ayọ̀ ọlọ́pọ́n, mo mọ̀ ń play bàjẹ́ bàjẹ́. Tí mo ní àpẹ̀ lórí fóònù mi.
Ó dà. Ẹ̀bọ̀ omi ò kò lè nà mí o.
Ah, ó fẹ́ tẹ́ ọ̀n pọ̀ ọ̀tá mi ní.
Ọ̀tá ní ẹ kò sí wàhálà gbé síbí.
Ó fẹ́ bá mi ta.
Ìbọ̀tà ni ẹ.
Ìyẹn náà náà ẹ̀sọ́ yà.
Ó yá. Màá fún ẹ chance, ó yá bẹ̀rẹ̀.
Ó fẹ́ tẹ́. Òun pé tí sìgìdì bá fẹ́ tẹ́, á ní kó gbé òṣojo.
Ó ti tán, nǹkan tó fẹ́ play náà ni. Ó yá.
Ká ló mọ̀ mí ni ò ní sọ pé ó fẹ́ bá mi tayò. Ọ̀tá ni mí.
Mo ń bọ̀, mo máa fi nǹkan wọ̀nyí sìn. Watch and learn. Ṣé ò ń rí? Ṣé nǹkan tó fẹ́ play ṣì wà? Mo ti win ní ẹ o. Ó jẹ́ ra give up. Ló ń bá kọ̀ǹpútà play.
Mo máa sọ́dọ̀ òótọ́ lóòótọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Kò sí wàhálà.
Pẹ̀lẹ́.
A lè ṣe.
Pẹ̀lẹ́. Kí ló ń ṣe ẹ́? Ṣé kí bẹ́ẹ̀ bomi? Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Gẹ́gẹ́ Yọ̀mí, kí ló dé? Dúró dúró dúró, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Yọ̀mí! Tókunbọ̀! Yọ̀mí, kí ló ṣẹlẹ̀ báyìí? Tókunbọ̀! Tókunbọ̀!
Kúra. Ah, bó ni? Kúra, kí ni mo ṣe fún ọ? Kí ló ṣẹlẹ̀ gangan gangan gangan? Orúkọ tó gbé wá fún mi, oúnjẹ tó gbé wá, ayé mélòó mo fẹ́ máa sọ fún ẹ pé oúnjẹ tó máa ń gbé wá fún mi kì í yó mi.
Tó yọ ọ̀nà eléyìí tó ò tí ì sí ló kéré tó fi ṣe ẹ̀nà ẹ́ tí fún lọ́rùn ó sọ̀rùn gúngún bíi kò tàdá, eléyìí ò lè yọ aláfiṣe ni ọ́.
Ọ̀ọ́ Ṣùkúra, ojúlówó tó yónú, ojúlówó tó yónú.
Ojúlówó tí ń yẹn náà, mọ́ bínú o, ara ilé mi ṣé gorodo ní fi bù wá ni àbí bá a sí à. Oríire ò dáa ńlẹ̀ tí fún lọ́rùn rédíò Lagos, èmi ló mọ̀ sọ̀rọ̀ sí. Tó o bá ti lè jẹ́ gbé fájá, bó o bá sì lè gbé fájá kó o yí dànù. Wọ́n ló gbà mí síbí báyìí tó yẹ ọba àwọn.
Oúnjẹ tó tọ́ sí mi o, mo mọ̀ gbé fájájẹ o.
Àwọn aráalé rẹ̀ la já, alábùkù ni àwọn aráalé rẹ̀ òun la já. Bó o bá sì sọ̀rọ̀ ayé ìgbòlẹ̀ yìí ti dá padà sínú kísìnì.
Àmọ́ mọ́ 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 síbẹ̀ mọ́ síbẹ̀ ó dà o.
Ó rà sẹ̀, ó rórí rẹ̀, ó sorí tòló. Ẹ̀ só máa yóò ta.
Èwo náà ayò?
Ọlọ́pọ́n.
Ayọ̀ ọlọ́pọ́n. Ayọ̀ ọlọ́pọ́n. Ṣé ń
Kẹ́ni sọ́ọ̀sì ọ̀nì èdè ń dì ọ̀nì èmi ló ń bá sàrẹ̀ ló ń pọ́nnu lá.
Ẹ ká mọ̀ ọ́nù múnú ni.
Ọmọ ọ̀la mi. Oníjẹkújẹ aláṣejù ni ọ́. Èmi ló ń bá sàrẹ̀ ló ń pọ́nnu lá ọ̀ tẹ̀ ẹ́ ń padà pọ́ dànù nílé. Sọ pé mi rẹ̀ ń bẹ lọ́ọ̀ mi. Nǹkan fi nǹkan sí ọkàn kù tú ọ dànù, kò sí sẹ́ni tí yóò bí mi. Nǹkan pọ́ dànù ni ọ̀rà ó tọ́ sí ẹ̀ ń bọ̀.
Mọ́ ọ lọ.
Kí n mọ̀ lọ Tó ta yàbọ̀ ọ̀tá kí n ná tẹ̀lé mọ́lá ń ra sẹ̀.
Mọ́ ọ lọ, mọ́ ọ lọ. Bá bá ti jẹun tán gbé wa. Iná bíi èmi tó ṣe pé kí n tó wá máa sí géètì ní àyìn. Ayọ̀ ọlọ́pọ̀n mò ń ta lábúlé wa.
Ayọ̀ àwọn ará ilé yìí èmi kọ́ lọ́nà.
Iná tinú tẹ̀yìn bó o pé ti bí wá ń nà. Mọ̀ wo bó ṣe rí. Mọ̀ wò díẹ̀, mọ̀ wò díẹ̀. Bá ń bomi o, dúpẹ́.
Ó tán àbí òtán tó kíní tó kejì dàǹdàríkà ìbàlá jẹ́ sùn èyí wéfù kérésì rán ta kélé pọ̀ lálámì lóló ẹ̀bà olóúnjẹ ẹ̀yà mo padà jẹ gbogbo ẹ̀ mọ́ lọ́ọ̀nẹ̀. Ó ní nà iná tilétilé tẹ̀bí tara iná ó bọ́ lọ́ ẹ.
Bó o ṣe ń gbọ́wọ́ òun tó ń gbọ́wọ́ òun tó ń gbọ́wọ́ òun, mo mọ̀ ó jòrò ń bọ̀.
Kí ló sọ gbogbo ọpọlọ rẹ àfọ̀njẹ ìjẹ sí o kò tó o. Ó ra àná alájẹbọkọ ọmọ àbí ògbọ́n mo nà mo tún náà ara lé yín mo wí bẹ́ẹ̀ náà rí àfọ̀njẹ kò sí kankan lórí rẹ̀ ó ra nù. Kẹ́ni ọjọ́ mọ́ sí eke ṣe ń torí ayò lásán wọ́n mọ̀ fún di lọ́lẹ̀ mọ́ lọ́lẹ̀ ọ̀dà náà ti jẹ́ Sakiru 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 omi ìfún ọlọ́njẹ àní
Sakiru mama ti láì.
Ẹgbẹ́ òkú mọ́mí mọ́mí o Sakiru ni o.
Ṣakiru o, àbígbò padà kú o. Ṣé bí yóò ṣe kú náà nù? Ṣakiru.
Tá a bá ń sunkún, ó yẹ ká máa ríran. Ṣé ẹ̀yin ẹ̀ rí nǹkan tí mò ń rí? I think something is wrong somewhere. 'Cause lẹ́nu ìgbà wo sígbà wo? Na ẹ̀yin náà ẹ̀ wò, ọ̀rẹ́ mi kú. Boyfriend Clara, ìyẹn náà tún kú. Ọ̀rẹ́ Clara, ìyẹn náà tún gbọ̀run lọ. Àwọn yòókù ń kú, wọ́n kàn ń kú just like that. Something is wrong somewhere. Something is just not right. Àwọn èèyàn kò lè máa kú báyìí now. Àbí?
Ṣakiru ọmọ ọlọ́mọ, ìyẹn náà kú dànù. Mommy, this thing doesn't feel right anymore. Something is definitely wrong.
I don't think there is anything wrong o. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Because every day lèèyàn ń kú. Every minute, every hour, people die. So don't let us look at it pé nítorí ó ń ṣẹlẹ̀ sí sàkání wa. Gbogbo alájẹ kú ní gbèsè.
One day or the other, everybody will die.
Bó ṣe ń san gbèsè yẹn sí same time lọ́dọ̀ tiwa ló ń ṣe mí. Ah, at least wọ́n fi tọ́ba sí wọ́n ṣe ń kú papọ̀. Ẹ wo time now.
No, no, I don't think so. No, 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 no. It's not that.
Desmond, how far now? You sure say you no wan drink this thing? Wan leave only me make I dey drink am.
Na my own babe house I dey now. Má ṣe máa fẹ́ wá.
E no matter Ah, e no matter.
Wọ́n lálejò, guy.
Ẹ kú jókòó.
Babe.
Sorry, I kept you guys waiting.
How are you?
I'm fine. Hope you're having a nice day.
Ah, sure, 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 ma, okay.
Ṣé ẹ enjoy channel yìí àbí kí n change ẹ̀ fún yín?
No, no, it's fine.
Yeah, it's okay.
If you don't mind, bóyá ká play ayò.
Sure, sure, yeah.
Ayò, ayò báwo? Ah, ah, ṣé village làwọn ẹ̀dá máa play ayò? No fit dey play game now. No, we can chill out now, like go to the cinema or ká kàn hang out. Are you okay?
You know what, mo ti mọ nǹkan tó ń ṣe bọ̀bọ́ yìí. Ó ṣe ra mọ́tò kan ni, òun ló fẹ́ wẹ̀.
Oh.
Nǹkan tó fẹ́ wẹ̀ nìyẹn.
Oh, really?
No, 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 Abba, no be about that one. But I no sabi play ayò, and then we no dey village now, we are civilized.
No problem. Let me take my food. Ngbà yẹn ká.
Okay, okay, yeah.
All right, babe. Má pẹ́ jọ.
I'll be back.
Wàá sọ fún mi ká máa wẹ mọ́tò yẹn, ó dẹ̀ ń ṣe ń sọ pé kìnìún
No, but I no really like all this kind of thing.
No, na Naija now, na.
You sabi play am?
Pa.
Eh.
Yeah, now.
Maybe I go learn one day, sha, but no be now.
But I go beat you if I
Abeg, mo go chill, abeg, abeg.
Ẹ wá, wèrè wo ló jẹ oúnjẹ tí mo gbé sínú kitchen?
Tókunbọ̀, ṣé mi ló ń pè ní wèrè?
Mo ti mọ̀, mo ti mọ̀ púpọ̀ náà ló máa jẹ́. Wá, kí ló ń jọ fi ṣe ẹ́ ni? Ìgbà tó dé bẹ́ẹ̀ ṣe orí sticker orúkọ ẹ̀ lórí oúnjẹ ni, àbí ṣé mo sọ fún ẹ pé mo sọ oúnjẹ fún ẹ ni?
Ṣé èmi ló ń pè ní wèrè? Tókunbọ̀, ṣó realize pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ ṣá?
Lọ́jọ́ wo? How many years ló fi jù mí lọ?
2 years yẹn, ìwọ lọ́ra lọ́jà bóyá ọ̀ǹtà ń bẹ̀.
2 years, that's 90 years. Yes, wọ́n ń tà lọ́jà tó pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Wọ́n mo fẹ́ wá kìlọ̀ ara ẹ̀ fún ẹ ni o. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi mo sọ oúnjẹ tó lọ jẹ́? Má tẹ̀ o. Ṣé o mọ̀ pé o ti ń tẹ̀ gbogbo òṣì pẹ̀lú mi, mo ti ń kí pẹ̀lú? Má tẹ̀ o.
Jẹ́ kí n sọ̀kan fún ẹ. Kóńkó jábẹ́lẹ́ nínú ilé, kálukú ló ń ṣe tiẹ̀. Ṣe tiẹ̀ lọ́tọ̀ jọ̀ torí Ọlọ́run.
Èmi ló ń pè kékeré kékeré ṣe tiẹ̀ lọ́tọ̀. Jọ́tọ̀ lọ́lọ́ ṣe mo ṣe tèmi mọ́ tiẹ̀ tẹ́lẹ̀ ni. Ìwọ kọ́ ló máa tẹ̀lé mi tó máa ṣe pamúrégètì tó máa tẹ̀lé mi tó máa embarrass mi kiri. Kí ni gbogbo kí ló fò ṣe kankan jábẹ́lẹ̀? Ta ló ń pèwé fún?
Ní sùúrù, Tókunbọ̀, tí bá dákẹ́ fún ẹ̀kọ́ ṣe torí pé mo gàn ó, mi ò ń ṣàrìndì. Tókunbọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Ọjọ́ kan dẹ̀ máa wà nílé tí máa nà ẹ́. Kí ló pa ẹ́ lẹ́rìn?
Jọ́tọ̀ lọ́lọ́ tó bá náà yọ̀dà. Pẹ̀lẹ́sẹ̀ wo? Lẹ́sẹ̀ kan tó manage ló tún fẹ́ fi máa nà mí.
Tókunbọ̀, ṣé torí ẹsẹ̀ rẹ̀? Ẹsẹ̀ rẹ̀ ó wà òkè máa fi gbá ẹ̀ dànù.
Àní ẹ̀ ló ṣe ìjọba tó tẹ́. Bẹ́ẹ̀ni sáà bẹ́ẹ̀ni wẹ̀rẹ̀ sọ̀rọ̀ ẹsẹ̀ kan tó máa ti dá méje ẹ̀kan tó kù sí ọlọ́mọdé kò parí ìrìnàjò sórí wheelchair. Mo wá kìlọ̀ rẹ̀ fún ẹni. Gbogbo òṣì tó jẹ́ tí máa lọ ẹsẹ̀ kan tó kù tí máa fi ju ẹ dànù, wàá mọ ibi tára ẹ̀ kù sí. Tó bá tún ti bí ẹ dà, jẹ́ kí n rọ́wọ́ ẹ̀ lóúnjẹ mi, wàá regret.
Love me. See, today is all about you, it's all for you. Like everything tó yẹ kí n ṣe lénìí mo ti cancel ẹ̀. Pé mo fẹ́ spend gbogbo èní pẹ̀lú ẹ. Ṣé o mọ̀ pé òun complain pé mi ò ní time, mi ò ráyè ẹ, you understand? Èní yìí ìwọ ló ní. Àbí wetin I tell you inside car?
Yeah, that's right.
Èní yìí mo ti sọ fóun gan pé kó fi gbogbo nǹkan tó bá ń ṣe lẹ̀ lénìí. Everywhere tó bá fẹ́ lọ, bó jẹ́ club ni o, bó jẹ́ ká lọ sí eatery, rest, anywhere.
I like my gbé mọ́ra, my gbé mọ́ra.
Kò ṣe gbé mọ́ra now.
Actually, okay, thank you. But the thing is, mo dẹ̀ feel like pé kí n jáde lénìí. Ọkùnrin kan wà nílé, ká kàn máa chill.
Why?
Mo bóyá any other day ṣá. Ẹ ká play ayò.
That's what you want. Ó tẹ̀ tí ń sọ̀rọ̀ ayò ti pẹ́. It's time to whip you, baby.
Says who? Mo ń play gan.
Ah, yeah.
Má lọ wá o. Mo play ayò gan.
Yeah, I think
Ah, lady yìí stupid ṣá. Kí ni gbogbo, kí ló fa ariwo? So.
You and your sister.
Please, can we not just go there? I don't want to talk about it.
Alright.
Thank you.
Hello? Oh, ẹ káàsán sir. Ah, yeah, ó wà níbí. Ah, Desmond. Ah, pastor ń pè yín.
Hello, sir. I call you daddy. Wow. Mi èmi gan ò mọ̀. Inú mọ́tò ló máa fẹ́ wà nìyẹn. Ah, ah, ṣé mi ò lè wá lọ́la, daddy? Okay, sir. Okay, màá tó dọ́dọ̀ yín, sir.
Ẹ fẹ́ máa play fún mi, ẹ ń ṣe sàṣà, so mo ní cascope.
Hey, no, you can check the call log.
Who called you?
Pastor ni.
Pastor ló call ẹ.
It's not something pé máa pẹ́ mi ò mọ̀ nǹkan tó fẹ́ rí mi fún. Let me just get there. Tí n bá ti gbọ́ nǹkan tó fẹ́ sọ, èmi àti a máa sáré ṣeré bọ̀ padà.
Ẹ jẹ́ ká kọ́kọ́ parí ayò náà.
We can skip this and
Oh, no, no, no. Mo kò à ní pẹ́ now. You'll be done very soon and mo máa lọ.
Jẹ́ kí sáré nù ẹ̀ padà. Gba fóònù ẹ̀.
Wà sáré nù ẹ̀.
Pastor mà ló tún pè yín. I never pick am. Pastor no pè.
Hello, sir. Ah, kí n má parọ́, daddy o. Mi ò tí ì bọ̀, mo ṣe wà ń bí. Okay, sir. All right, sir. Ẹ máa rí mi sìn, sir. Mo ti fi nǹkan tí mo ṣe lẹ̀ báyìí, sir. Babe, like this man has never been this serious.
Yeah.
Like kàn pè mí kàn sọ̀rọ̀ báyìí rí. And so let me just go kí n lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ. I'll be back shortly. For him to call back again pé ó urgent, understand? I just have to go, okay? Hmm?
Okay.
I'll be back soon.
Má pè mí tó bá débẹ̀.
Yeah, sure. Yeah, sure. Oh, the same one.
I thought I was going to spend the day with you.
I know too. I thought I was going to spend it with you too.
Iye mi ò, iye mi ò sí nílé, iye mi ń bọ̀ lọ́nà, arógbàṣọ má balẹ̀.
Mr. Desmond, Ọlọ́run ní kẹ́ tètè kúrò níbi tẹ́ wà yẹn o. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tá a lérò bá ṣẹlẹ̀ o.
Kọ́ tá a lérò?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣe fi hàn mí nìyẹn.
Ok, màá dúpẹ́ pé nǹkan burúkú ò ṣẹlẹ̀. But ìgbà wo lẹ ní a máa bẹ̀rẹ̀ gbélé ìgbà yìí?
Bó bá ti yá, a lè bẹ̀rẹ̀ báyìí.
Ọ̀rẹ́ mi, òun ò ní bínú sí mi ni ẹ́. Má bínú pé mi ò wá sí ibi ìkómọ ẹ̀. Òkè tí bí ni kò jẹ́ kárí tọ̀hún jọ, má bínú ṣùgbọ́n.
Mi ò bínú o, àmọ́ kò ṣe ọ̀rẹ́ ẹ̀kọ́ máa wá síbi ìnáwó mi. Àti ẹ̀gbọ́n kò send owó, but Yorùbá ní pé owó fún ni kò tó èèyàn, ó dùn mí gan o.
Má bínú, má bínú, wípé lè wọ̀n mí náà kí n má lọ síbi ìkómọ ẹ̀.
Mo ti gbọ́ ọmọ náà mú jáde tí wájú wá kí ẹ báyẹn sí.
Ṣé fine boy, ó jọ ẹbí ẹ̀ kò pọ̀ látẹnu ẹ̀ báyìí.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ náà, bàbá ẹ̀ lójó kàn fi pupa jẹ mí.
Ṣé ò bínú sí mi mọ́?
Mi ò bínú o.
Tó bá ti mọ̀ pé ò bínú mọ́, ṣó máa jẹun?
Kí ló mọ̀ pé mi ò bínú mọ́ sí, máa jẹ rice.
Ṣùkúrà!
Ó lè kọ́ bísí lọ.
Bẹ́ẹ̀ni, òbí sí kí ló ṣe? Ṣùkúrà!
No!
Bọ̀bọ̀.
Mọ́. Ọmọbìnrin.
Mi ò sí nítòsí. Mi ò lè sí nítòsí, ò sí nítòsí láyé tí. Jọ, bẹ́ẹ̀ mi ṣe rice fọ́rọ̀ tèmi, ó fẹ́ jẹ rice.
Èwo nu wọn? Ẹ máa ń ṣèyàn gan lè yín ìyẹn ń try. Ah, kì í sì pọ̀.
Ṣùkúrà, lọ lọ, nǹkan tá à ń sìn lè wà ní lọ lọ.
Ẹ kì í ṣe bọ́ òun ní ìbéèrè ní sáwọn ni ó jẹ́ àbọ̀mọ̀ ọwọ́ wọn.
Mi ò má wọlé, ṣáà lọ sí rice.
Ẹ má bínú o. Rice.
Bread. Mo ọ̀rẹ́ mi pẹ̀lẹ́, nǹkan tá à ń sìn lè wà ní. Ẹ̀hẹ́n, kó tó ṣe ọ̀bọ̀ ibẹ̀ tẹ̀lé mọ̀ kó máa pẹ́, jẹ́ káwa máa ṣeré ọwọ́ náà, àbó máa yọ̀ ń ta. Àbó ò mọ̀ ń ta.
Ọmọ Yorùbá wo ni onímọ̀ yẹn?
Gẹ́gẹ́, ó yá, jẹ́ ẹ lọ ẹ̀.
Síbí ìbá jáde.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ìyá nífẹ̀ẹ́ mi. Àwọn àròjù yín ni. Ọmọ ilé bíbí bọ̀ yìí. Nífẹ̀ẹ́ mi. Ẹ fẹ́ tayò, ẹ jẹ́ ẹ bá tiẹ̀ máa bá ṣe.
Kí n tẹ̀lé farabalẹ̀ náà gẹ̀yẹ́ dáadáa. Báyọ̀ síbí ìbàjá play.
Ojú ẹ̀yìn méjì ló máa ṣe. Òun ni mo ti ń nu ẹ̀yìn.
Jẹ́ bá mú tíṣù.
Mi ò bá jèbù rẹ̀ nítorí àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. Ọmọ aládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkù lágbà fáláàfin. Ọmọ aládé tí ń fadé rẹ̀ ra iye mi o.
Mo wí fún ọ, bó bá ilé pa mí láyò ò lè pọ̀ rẹ̀ mi. Ó yá.
Ìdí fojú rẹ̀ rí, tí fojú rẹ̀ rí. Ìpàdé lómi jẹ́ ní ọ̀rẹ́ mi, èmi mọ̀ ni, èmi Sukura Àbẹ̀fẹ́.
Àbẹ̀fẹ́ o, àbẹ̀fẹ́ o, àbẹ̀fẹ́ o, àbẹ̀fẹ́ bàtà.
Kí ni sẹ́yìn méjèèjì? Kí ni sẹ́yìn àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayọ̀ ni? Ẹ fara burúkú balẹ̀.
Tàmí tàmí tatọ́ta ní ààyè iná tán ó lọ lè yín lọ rè pàwọn olórí ẹbí yín wá yín tún náà mọ́ nìkan ni tọ́nà nù ọ̀nà nà ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Mọ́jà mi jẹ, mọ́jà mi jẹ, ọ̀rẹ́ mi, mọ́jà mi jẹ, ọ̀rẹ́ mi, gbà lọ, gbà lọ, ìyẹn lọ lẹ́sẹ̀ bí.
Àǹtí Clara, àbẹ́ tayò.
Òṣìṣẹ́ tán.
Ìsìn ṣe báwọn o, mo kàn wí pé kákan sáré ṣe rí ọwọ́ díẹ̀ náà ni, abẹ́ ẹ̀ta.
Wàá rẹ̀ mí. Wàá jẹ́ yẹn.
Ẹ sì á ná mi, kẹ́ ẹ sáré ná mi bíi tí bóbi tí bá iná ọ̀hún tayò gan. Ẹ wà ná mi, ẹ mọ̀ tọ́ra yín.
Wàá jẹ́ ìyàtọ̀ wáyé wá jẹ.
Ní kí ni? Síbi ìta náà bíbí tèmi, ìfẹ́ lu yín pa.
Ó dáa.
Ẹ má mọ̀ dánù. Mi ò mọ̀ fẹ́ kí yàn mọ̀ dán. Tó bá kó jẹ́ yìí mi o. Àwọn tó dánú ń jọ́ kìíní àná lúlù yìí ni.
Ẹnu ẹ pọ̀. Ah, mo dẹ̀ máa nù ẹ́ lẹ́yìn tó jẹ́ pé tó má wẹ̀rí.
Yóò ṣojú èmi àti yín ní lúlù tí ń fi ti yín ṣe. Ó mọ́ dàbí ìgbà tí ń yájú ni.
Ó dáa.
Ṣé kọ̀kọ́ ta àbí kọ̀kọ́ ta? Kó mọ́ dàbí ìyànjẹ ni o.
Ló bá tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ̀ṣẹ̀ ayò ní mọ́kànjú.
Ó dáa.
Ẹ mọ́kànjú o, ẹ mọ́kànjú o, ẹ mọ́ ní mọ́kànjú ọlẹ́, ẹ mọ́kànjú o. Àní ẹ mọ̀ mọ̀ yájú sí mi o.
Ẹnu ẹ pọ̀, ó ti tó.
Ní ṣe bẹ́ẹ̀, ẹ rí. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi kéékèèké. Àìkàn lẹ́nu. Ń pa yín láyò lẹ́nu. Ẹ dààmú.
Ẹnu ẹ pọ̀ tá.
Wọ́n là á tà yìí, ẹ mọ́kànjú. Ń pé bọ̀nù. Ẹ dààmú lẹ́nu ń pé bọ̀nù. Mo jẹ́.
Beginner's luck nìyẹn, má worry.
Ń pé bọ̀nù.
Mo ń bọ̀ wá tẹ́.
Ní kí n bìgí.
Mo fẹ́ ta ná. Òun nìyẹn.
Ǹda. Bí n bá ti lóun dà ẹ́ lóun rèé. Mo dé tán. Ẹ̀yin, kí lẹ ta? Séyìn ò ní. Séyìn ò ní. Mo wo nǹkan.
Mo dẹ̀ ta kó tó máa ta. Ló bá tán. Òpè burúkú. Ṣọlá bọ́ tó máa lọ fọ̀ kitchen. Ire o.
Ẹ mọ̀ jẹ́.
O lábọ́ tó fẹ́ fọ̀ kitchen. Gbé kíní jẹ́rẹ́. Ẹnu òṣì ló ní òun ló ń ta kíní kan. Bóyá nìkan tó lọ kàn school nìyẹn, òun graduate.
Ó wáyé eléyìí ni òjé.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ìgbà tí ń bá yájú sí ló jẹ́ jẹ́.
Káyọ̀ lójó.
Mo mọ́ ń ná wọn ṣeré lábá wa ni.
Bẹ́ẹ̀ni.
Ló pé jẹ́yìn ni o.
Kòkó wọ̀ ṣí géètì fún wọn.
Káàbọ̀, ẹ wo àríwú eléyìí ó jọ wá lójú.
Kílẹ̀ tó pòṣìkà, ọ̀rẹ́ àti bàjẹ́.
Nǹkan tá a rí
Ọ̀rẹ́ àti bàjẹ́.
Wọ́n kọ ìwé sílẹ̀ níbẹ̀ yẹn.
Okay, let me have that.
Really?
Ọ̀rẹ́ àti bàjẹ́.
No,
Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́.
John. Ilé ayé ti sú mi ló jẹ́ kí n.
Ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́. Kòkòrò tí jẹ fún ìdí ẹ̀fọ́ ló ń gbé. Àfàkókò nílé díẹ̀ sí tí fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Àti kò jébó ló ṣàlọ́wọ́. Ó kú bàbá ńlá ẹni tí ó bọ̀. Kí ilẹ̀ tó kò ṣìkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti wà destroyed. Ọ̀rẹ́ àti spoiled. Kílẹ̀ tó pọ̀ ṣìkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Àní ọ̀rẹ́ àti wà destroyed.
Ó bá fún mi because ọmọ tí wọn ò fìyà jẹ, tí kò dẹ̀ sí àwọ̀ ìyà kankan lára ẹ̀, why tó ṣe máa dédé decide pé òun fẹ́ commit suicide?
Ọ̀rọ̀ yẹn gan lèmi bá rò látàárọ̀. Gbogbo bí mo ṣe dúró síbẹ̀ yẹn, mo kàn ń rò lọ́rọ̀ bọ̀ ni pé kí ló lè máa ṣẹlẹ̀. Bọ̀ nǹkan tó kàn ń bá fún èmi ni wípé bó ti fẹ́ máa kọ́ mọ̀ jù nílé, àfi bí ẹni pé ilé yìí nìkan ló wà ní area yìí ni. Ó tiẹ̀ sú èmi.
Yeah, you're right. Ó ti ń common jù. Ó ti ń common jù. Let's go.
Kílẹ̀ tó pòṣìkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́.
Fast. Yeah. Ah, yeah. Ah, oh, no. Shawty want $1 million. She want Domino pizza. She want to jump all of chop. Shawty want to jump all of chop. But I don't lie, don't lie. You dey feel the boy, don't lie. You can't deny. Oh, baby girl, roll your waist. Oh yeah, roll your waist. Eh? Fine girl, she come figure eight. Oh yeah, shake your waist. Oh baby, jẹ́ kó máa go. Oh baby, jẹ́ kó máa go. Oh baby, jẹ́ kó máa go. Yeah. Jẹ́ kó máa go. Jẹ́ kó máa go. Baby. Jẹ́ kó go. Oh my God, jẹ́ kó máa go. Jẹ́ kó máa go. Obianuju, yeah. You want money, but you no want gbéra. Oh, fẹ́ gbéra, jọ̀wọ́ o, baby, gbéra. Gbéra. Shawty want $1 million. She want Domino pizza. She want to jump on the chop. Shawty want to jump on the chop. But I don't lie, don't lie. You dey feel the boy, don't lie. You can't deny. Baby girl, roll your waist. Oh yeah, roll your waist. Fine girl, she come figure eight. Oh yeah, shake your waist. Oh baby, jẹ́ kó máa go. Oh baby, jẹ́ kó máa go. Oh baby, jẹ́ kó máa go.
Girlfriend, where's your phone?
Oh, my phone. I think it's in my bag. Somewhere in my bag.
Ní sùúrù, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, má fi mí mu drink. So, mo bí tí fóònù ẹ tiẹ̀ wà. Come on, Ṣẹ́gun has been calling all day. Ó ti pè mí, pè mí, pè mí, pé níbo ló wà? Kí ló tó ń ṣe báyìí náà?
He knows where to meet me. Why you bothered?
Tí Ṣẹ́gun bá wá sínú club nísìnyí, but I'm still talking to you. Come on. Tó wọ club nísìnyí, tó rí ẹ bó ṣe wà half naked, kò ní complain.
Is this what you call naked? In case you've not noticed, this is what Ṣẹ́gun loves about me. Sure, expect making my pretend for boyfriend.
Really?
Like for real. This is what he loves about me. My girl, you need a man in your life. Girl, you need a I'm serious.
No, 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 no,
Stop it.
Why did you
Wo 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 wo, ìyẹn kọ́ ló ṣe.
Oh, me see, ignore the voice. Mo ti ń jọ́ látàárọ̀. On the more serious note, you should date him. Like, seriously,
Wo, fi nílẹ̀, mi ò ní boyfriend. Wọ́n ní kó change ways ẹ̀. Kò gbọ́dọ̀ wá kó rí ẹ bá. You know this guy loves
Stop my ways, girl. Mo ti sún life ẹ̀ kò alright. Kí ló ṣe? Stop all that, man. I'm sure this man is really a good person. You need a guy in your life.
I'm not interested. Mo ṣó ti rí Ọlọ́run ló máa ṣe at the right time. God's time is the best. I will just wait for that time.
Won't do the God's time. You're on your own. Have fun.
You go on your own. But like seriously, you need to change.
Desmond, kí ló ń ṣẹlẹ̀ náà? Ah, mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó sọ̀rọ̀ Tòkunbọ̀ mọ́ láti gbàtà tí lọ sọ́dọ̀ pásítọ̀ yẹn. Kí ló ń really happen? Sọ fún mi náà.
See, you dey fuck up. Like, oh, yeah, ó máa fuck up. See, ìwọ náà sọ́nsìn pé àjọ dọ́dọ̀ pastor ni. Tó bá jẹ́ pé ò sí ń bẹ̀, mi ò ní hold against ẹ̀, bó àjọ lọ ní. Ó dẹ̀ gbọ́ tí pastor sọ pé kí n sá fún bẹ̀ yẹn, kí n má dé bẹ̀ yẹn mọ́. Dé kí mo fẹ́ lọ wá ń bẹ̀? Nígbà tí èèyàn Ọlọ́run sọ pé kí n sá ń bì kan, I won't die there. Ṣé mo fẹ́ kú síbẹ̀ ni?
Well, mi sọ pé kó lọ kú síbẹ̀, but I mean, nǹkan tí mo kàn sọ ni pé relationship 4 years. O kò fẹ́ throw away relationship 4 years just like that, man. I feel it's not done. I feel you should at least just do something about it. Like, just do something.
Do something like what?
I don't know. I'm lost. I'm just saying. I'm just trying to.
No, help me out there. Do something like kí n kú síbẹ̀.
Ọlọ́run lè jẹ́ kí anybody wá kú. Sẹ́yìn kò sí kú lójú anybody wá.
That's not why we are here, jàre.
Yeah, I understand, but
Desmond, mama dá lóhùn. Ṣé o rò pé tí pásítọ̀ bá sọ fún mi nísìnyí, bí mo lọ sọ́dọ̀ pásítọ̀ kan, wọ́n sọ fún mi pé kí n má fẹ́ mọ́? Even though ká ti date for 10 years, wàláì mo lè fẹ́.
Exactly.
Má gbìyànjú wa, èwo ni?
Sorry, but it's the truth.
Ọmọ kò sí pásítọ̀ ní wàá kí mi àti ẹ má fẹ́ra wa. Ah, kí ló ń ṣe ẹ́?
Ó tọ̀rọ̀ ni, ó tọ̀rọ̀ ni ká má sọ ohun. Like, it's the truth. I'm serious, I'm for real. Desmond, ìwọ ọmọ mi ní balẹ̀ jọjà rẹ̀. You know what I'm talking about? This is my girlfriend here. This girl right here. Hey, girl. I'm talking to you. Listen to me. Mo ń bá sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Yes, Shako. Meet Desmond, my bad. I didn't introduce guys. Desmond, meet Buki. Buki Desmond. Oluwabukolami. She's single to stupor. Or single on one boyfriend.
Hold on, hold on. Ṣó single ni àbò ń wá boyfriend àbí méjèèjì?
Both of them. Girl, trust me. He's well to do. He's cute. He's handsome. You know what I'm talking about. He's going to take care of you. Show fellow Gucci. Bitch, please, what's that? Drop it. I'm serious. No, no, no. I'm serious. That's what I need you guys to talk. Sort things out. I need to get over with your relationship stuff. You know, you have to start something new. You know what I'm talking about.
Ẹnu ẹ ti dùn jù.
Mo ṣe tó méjì dùn jù. He will take care of you. Don't you want to know? Mo ń sọ fún ẹ, tẹ̀mí yé mi o. Be like me, girl. You know what I'm saying?
Desmond, the ball is in your court.
I can't do this anymore. I am practically tired. Kí ni gbogbo eléyìí now? Kí ni gbogbo eléyìí now? Ah, ah, àti pé káwọn máa disgrace me, máa embarrass me kiri everywhere. Ọmọ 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 mi gbà mí tó bá dé nìkan dúró sílé, irọ́ ni wọ́n ní dúró sílé, wọ́n máa ṣe one legged kiri. Ó ní sí tó ti fi tí wọ́n kó bá mi every time. We can't just keep going like this. Ó affect me, ó affect life mi, even relationship mi. Now boyfriend mi, mo ti ń call ẹ̀, kò pick call mi. Ó ń try láti sọ fún mi pé kí n fóun ní space. Ẹ̀ dẹ̀ ti mọ̀ pé tọkùnrin bá ti sọ pé kó fún mi ní space, fún mi ní space, kò fẹ́ ṣe mọ́ nìyẹn. Ó tún ti fẹ́ break up. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Mo dẹ̀ mọ̀ pé torí Clara ni. Ó máa rò pé bóyá ní problem ní family wa ni, bóyá tèmi àti ẹ̀ bá bí wọn, bóyá ẹsẹ̀ ọmọ wa máa rí bẹ́ẹ̀ yẹn, which is not making sense. Kò make sense now.
Tókunbọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ní Clara. Ah, abúlé la lọ. Ah, ìtàn tó gbọ́n rí máa sọ fún ẹ lẹ́nu. Abúlé ni èmi àti bàbá ẹ̀ gbé Clara lọ ní kékeré. Kò sí nǹkan kan tó ṣe Clara nígbà tá a lọ sábúlé. She was normal like you. A lọ sábúlé, a dé padà. Ní Clara ṣe àìsàn. Ọ̀pọ̀lọpọ̀ owó ni èmi àti bàbá ẹ̀ ná lórí àìsàn yìí. Ibi tó pàpà já sí, òun náà lọ̀rọ̀ ẹsẹ̀ yìí. Òun ni wọ́n wá sọ bí ẹni pé ah, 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 ah. Kọ́lọ́run fọ̀rúkẹ́ máa bẹ́ ẹbí tó wà o.
A ò lè jẹ́ kí n máa ra ròkọ ẹgbẹ́ ẹ̀ ní Clara.
Clara, ọ̀ya kò yìí. Bye bye. Ọ̀ya kò yùn ọjà yìí ni. Kò yìí. Ọ̀ya tún bẹ̀rẹ̀ sí ta. Ọ̀ya tún kò yùn o tún ta nù. O tún jẹ́ yùn nù. Wọ́n ti tayò ní. Ọ̀ya kò yìí. Kó fòdù lẹ̀. Ọ̀ya o ti jẹ́ yùn nù. Wọ́n ti ta nù. Ọ̀ya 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 ọ̀ya. Wọ́n ṣe tayò téèyàn fi jẹnu ọ̀kárí.
Ṣé mo ti wá sùn tí mo wá sweat tó yìí? So, watch and learn. Mummy, ẹ má bínú. You know, but like, ó yẹ kẹ́ mọ̀ pé done ní mi at this.
Mi tiẹ̀ ṣe mọ́. Mi ta mọ́, mi ta mọ́, mi ta mọ́, ò páàkì ẹ̀. Mo lọ jẹun.
Ah ah, kí ló dé? Mo ṣì lè nà yín díẹ̀ sí.
Ah, ó ṣe, ó ṣe. Ṣe bó ti win báyìí àbí?
Mummy, mummy.
Ó ṣe, palẹ̀ mọ́, palẹ̀ mọ́. A ní kó palẹ̀ mọ́, ó ṣe. Ṣe bó ṣáà ti win mi, kò sí wàhálà.
Hey, mummy, mummy.
Kọ́nù sí ìdáyọ̀ ìjábọ̀ o. Wọ́n ti mọ̀, mo lọ jẹun.
Ẹ̀kẹ́ mọ́ bọ̀ máa bá yín.
All right then.
Mommy! Hey! Mommy! Mommy! Tọ́kọ́mà! Tọ́kọ́mà! Mommy! Mommy! Ah! Ah! Mommy! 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 Kí ló ṣẹlẹ̀? Báwo bá yẹ? Jọ̀wọ́! Báyìí ni mi mọ̀. Mommy!
Ẹ jẹ́ ká gbé wọn, ẹ jẹ́ ká gbé wọn, ẹ jẹ́ ká gbé wọn. Ẹ jẹ́ ká gbé wọn. Mummy! Mummy!
Èmi mọ̀ dájú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ayò ọlọ́pọ́n náà ta yìí ló jẹ́ kó máa ṣẹlẹ̀. Nítorí pé gbogbo ìgbà tá a bá play ayò yìí, tí n bá sùn, tí mi ò kí ń lálàá rí ìyá àgbà, wọ́n máa kọ́ mi bí mo ṣe máa tayò.
Báwo lẹ kàn ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Bó sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń sọ òun mọ́gbọ́n dání. Ẹ̀yin náà, ọ̀rọ̀ tẹ́ sọ ṣó connect? Wọ́n ní kàn ṣẹlẹ̀ láyọ̀ ayọ̀ ọlọ́pọ́n tó yẹ pé àwọn èèyàn kàn máa fi entertain ara wọn, kàn máa fi play games, wọ́n fi ṣe kò connect now.
Tókunbọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Ìyá àgbà máa ń yọ sí mi lójú oorun, wọ́n dẹ̀ máa ń fi dá mi lójú pé kò sí ẹni tó lè bá mi tayò tó máa nà mí.
Desmond, ó ga ọ. Ọ̀rẹ́ Tọ́pẹ́ ó jọpẹ́ lọ.
Ó tọ́pẹ́.
Ah, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ká ní kò ń ṣe pásítọ̀ tó bí ẹ lọ́jọ́ yẹn, wọ́n náà bá máa play ayò yẹn.
I tell you, I tell you.
Ṣó mọ èèyàn tó kú lórí ọ̀rọ̀ ayò ìsílẹ̀ babe ẹ̀?
Excuse me. Ah, ilé babe mi báwo? Wà á ní ṣo mọ èèyàn tó kú sílé babe yẹn?
Well, babe ẹ náà ṣì ni.
No, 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 don't give me that. O tún fẹ́ sọ òun sọ ń wájú tiẹ̀. Báwo lè fẹ́ kó e feel?
Well, you can understand now. Okay, now let me say she's your ex. I think that sounds better, abi? Abi?
No, ex me, whatever. It's just that, see, yeah.
Tọ́ mi ò ní bá yín argue, kò sí problem. Tó bá lè yẹ pé ayọ̀ ọlọ́pọ́n ló wá sí mind yín, bóyá ká kúkú gbé dànù ká lọ jù síbì kan.
Ibẹ̀ ń fa yìí sọ́kẹ́ nínú.
Ibo ẹ̀ ń sá lọ? Mo ní kò lẹ̀ ń sá lọ. Jẹ́jẹ́ mi mo sì jókòó. Ẹ̀yin lẹ tẹ ọ̀ká mi nírùmọ́lẹ̀ o. Níjọ́ tá ẹ ti ṣí mi ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Tó ń pè ló ń jẹ́ o. Àjẹ́ nìyá mi. Iye mi ò, iye mi ò sí nílé, iye mi ń bọ̀ lọ́nà. Arúgbàṣọ
Ẹ wo, ìgbàkigbà tẹ́ bá ń tayò yìí, ọ̀tá gbọ́dọ̀ wà, òpè sì gbọ́dọ̀ kú.
Ìyá àgbà, màámi, ewojú wa. Ṣé bẹ́yìn làgbà kan àgbà kan tí ò gbọ́dọ̀ bínú? Ọmọ aládé ládé ládé, àsùnkú gbàdé, Aláàfin ọ̀ládé adé aládìkú lágbà fàlàáfin. Ọmọ aládé tí ń fadé rẹ̀ rà. Màmí, ewojú ọmọ yìí.
Ẹ wá gbọ́ o, láàrin òní síjọ́ kẹta, ẹ gbọ́dọ̀ má tayò yìí, bí bẹ́ẹ̀ kọ́, gọ́ngọ́ sọ.
Ẹ bọ̀ lọ, Tókunbọ̀, má ṣe, má ṣe, má gbẹ.
Ẹ̀gbọ́n ká
Má ṣe.
Like she went through a lot. You understand? Ó kọ̀, ó dùn mí gan. Ó dùn mí, like ó dùn mí. Ah, no, no, no. Ó jí ọmọ yẹn jìyà. Ah, no, no, no. Ó dùn mí gan. Ọmọ yẹn jìyà.
Wait, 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 wait. Baby, what are you talking about here? Kí ló kàn ẹ́ pẹ̀lú ó jìyà or not? Kí ni títí ẹ gangan gangan bẹ̀?
No, no. What I'm just trying to say ni pé màmá ọmọ yìí kú. You understand? She lost a lot of close people. Yeah, like kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ náà, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí wá ní big deal? Kí ni ṣé òun nìkan mọ́mí ẹ̀ máa kọ́kọ́ kú ni? Kí ni big deal gangan? Ó ti gbàgbé wípé títẹ̀yàn kan ò bá bàjẹ́, tẹ́nìkan ò ní dání.
Okay, what you're trying to say is tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ò bá ṣẹlẹ̀, o ò ní meet mi.
Mi ò mọ̀.
Okay, babes. Okay. Why you sounding like you're jealous? Somebody's jealous. Right now. The last time, but mo sọ pé kó máa fẹ́ Desmond, pé Desmond máa tọ́jú ẹ̀ and shit, you know what I'm saying? Ó máa spoil ẹ̀. Òun form Galadima. You know, he was acting like he wasn't interested, no. All of a sudden, you're all mushy mushy, you're all jealous. Don't tell me to shush. Don't do that. No, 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 no. No ways. And now she's jealous. Thank me later, babes.
Àjẹ́ nìyá mi.
Ó yà àbí mi gan, ó yà. Ah! Mo wà náà máa kú last last, mo káká kò ṣe máa tó máa wà láì lọ, ó yẹ ní ká play kìíní.
Àjẹ́ nìyá mi. Iye mi ò, iye mi ò sí nílé, iye mi bọ̀ lọ́nà. Arúgbàṣọ má balẹ̀, àfikúndó tayín, àfọ̀yọ́mọ tuntun rẹ̀ fún, àfọmọrí odórin mú, iye mi ò.
Ẹ play, àbọ̀ òun ṣe wá ń gbọ̀n báyìí. Ah, bro, life and death eléyìí máa ń smart ni ẹ máa ṣe bí. Mélòó lẹ kó? Ẹ máa ṣe lè kéré bí báyìí.
Ṣe bẹ́yìn làgbà fún àgbà kò tí ò gbọ́dọ̀ bínú. Ìyá mi ò bá jèbù rẹ̀ nítorí àgbà tí ò bínú lọmọ
Mélòó lẹ tún kó yẹn?
Ọmọ aládé ládé ládé, Aláàfin òládé adé aládìkú lágbà.
Ìmọ̀ bẹ́ẹ̀ ni ń play ayò báyìí, ẹ̀ ń play ayò báyìí lẹ́yìn.
Kí ni mo sọ fún yín, ẹ̀yin ọmọ yìí? Pé ẹnìkan gbọ́dọ̀ jẹ́ ọ̀tá, ẹnìkan gbọ́dọ̀ jẹ́ òpè. Ah! Tí mo sì kìlọ̀ fún yín, tí mo kìlọ̀ fún yín.
Ó yẹ sọ, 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 sọ.
Oh no. Mo fi ọwọ́ sẹ́yìn fún ẹni. Because you're my sister and I love you. Pẹ̀lú gbogbo nǹkan tó bá ṣe fún mi. I love you so much. I love you so much. I love you. I love you. I'm sorry. I'm sorry. Kí ló ṣe? Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi!
We should actually toast to being alive.
Yeah. Toast to good life.
Yeah.
Good life. Long life. Woo!
Yeah, so àmín o, àmín, àmín, ìyẹn ló important, ìyẹn ló important.
Àmín o, That is important.
Yeah.
Má worry, má fún ẹ náà, tọ́jú ẹ̀.
Kílẹ̀ tó pòṣìkà, ọ̀rẹ́ àti bàjẹ́, ọ̀rẹ́ àti bàjẹ́, ọ̀rẹ́ àti bàjẹ́. Kílẹ̀ tó pòṣìkà, ọ̀rẹ́ àti bàjẹ́, ọ̀rẹ́ àti bàjẹ́, ọ̀rẹ́ àti bàjẹ́. Àníkàjẹkùrú kò tán, ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́. Kòkòrò tí jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló ń gbé. Àfàkókò nílẹ̀dìyẹ sìn, tí fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Àti kò jẹ́bó ló ṣàlọ́wọ́, ó kù bàbá ńlá ẹni tí yóò bọ̀. Kí ilẹ̀ tó pọ̀ ṣìkà, òrèrè àti bàjẹ́, òrèrè àti wà destroyed, òrèrè àti spoil. Kílẹ̀ tó pọ̀ ṣìkà, òrèrè àti bàjẹ́, àní òrèrè àti wà destroyed, òrèrè àti spoil. After the sun comes the rain. After the dark clouds come the silver lining. After tears come joy. After the sorrow comes happiness. Listen now to what the Spirit is saying.